Kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ẹni tó bá wo ètò yìí àti ẹni tó bá padà wò. Mo kí wa bá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ ní ilẹ̀ káàárọ̀ ajíire. Mo ṣe àbọrú àbọyè àbọ̀ ṣíṣe fún gbogbo wa. Ẹ darapọ̀ mọ́ wa ní orí ìkànnì àgbà tá a dá sílẹ̀ yìí pé Olódùmarè ó yàtọ̀ sí Allah àti Yahweh. Gbogbo ẹ̀yin tó bá ti ń wo ètò yìí, ẹ máa join group yìí. Ó jẹ́ ibi tá a ti fẹ́ máa gbé ọ̀rọ̀ ara wa wò láti lè mọ ìyàtọ̀ láàrin Allah àti Olódùmarè àti Yahweh. Nítorí pé a kò mọ ìyàtọ̀ yìí, òun ló fa gbogbo kátikàti tó ń ṣẹlẹ̀. Olódùmarè nínú Ifá, Ifá ló sọ Olódùmarè, kì í ṣe Alukuran. Bẹ́ẹ̀ ni Bíbélì kan ló sọ ọ̀rọ̀ Olódùmarè. Àwọn tó ń ṣe ìbílẹ̀ oníṣẹ̀ṣe tá a fẹ́ gbọ́rọ̀ wọn mọ́, àwọn ni wọ́n pa ìtàn ẹni tó ń jẹ́ Olódùmarè. Kò ń ṣe Bíbélì ló pa, bẹ́ẹ̀ ni Alukuran kan ló pa. Ifá wa ní adúfá fún wa ní Ifá tọ̀run bọ̀ wá sílé ayé. Ifá ó ń ti ọ̀run bọ̀ wá sílé ayé. Wọ́n lè sọ pé adífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí Ifá ń tọ̀run bọ̀ wá sílé ayé. Ṣé ẹ understand? Adífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí Ifá ń ti ọ̀run bọ̀ wá sí ilé ayé. Facebook ò gborúkọ ẹni tó ń wò mí o, mo ṣàmùkọ́ ẹnìkan ti wọlé. So kí là ń gbìyànjú láti sọ ni pé adífá fún Ọ̀rúnmìlà nígbà tí Ifá ń tọ̀run bọ̀ wá sí ilé ayé. Àárí bẹ́ẹ̀ yẹn pé Ifá ti sọ fún wa pé òde ọ̀run ni Ifá ti wá sílé ayé. So àá dẹ̀ rí i pé èdè yìí ó ti jẹ́ èdè ìbílẹ̀. Àwọn ọ̀rúnmọlẹ̀ ló mọ ibi táwọn ń pè ní òde ọ̀run. Kò di dandan kó jẹ́ àlùjọ́nà àwọn mùsùlùmí, torí pé nǹkan tí ò yé wa ni pé àwọn tí wọ́n sọ pé nínú àwọn ìtàn ìṣẹ̀dálẹ̀ ayé, àwọn tó sọ pé àwọn làwọn dáyé pọ̀. So kí ni ìdí tá a ṣe sọ pé àwọn wọ̀nyẹn náà ni Olódùmarè tiwa? Torí pé a ṣe ẹ̀sìn àwọn yẹn ni òun la ṣe ń sọ pé àwọn yẹn ni Olódùmarè tiwa. Bọ̀ tó bá jẹ́ pé à ń ṣe ẹ̀sìn àwọn yẹn náà, bá ṣe máa sọ pé Olódùmarè tiwa náà ni àwọn yẹn nìyẹn. So nítorí ìdí èyí, ìyẹn ò míì pé kì í ṣe pé bóyá à ń gbógun ti ẹ̀sìn kan, ṣùgbọ́n fúnra wa láti tọ́ra wa sọ́nà ni a ṣe ń ṣe léyìí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. So wọ́n máa ní pé adífá fún Ọ̀rúnmìlà ìṣùgbà tí Ifá ń ti ilé Olódùmarè wá sí ìsàlọ̀ ayé. Ẹ jọ̀ọ́, ṣé Ifá ti sọ pé bíbá ìbáyìí ni Ifá ti wá, pé Ifá ò ilé Olódùmarè ló ti wá o? Ṣùgbọ́n nítorí pé àwọn ẹ̀sìn yìí wọ́n gbẹ̀sìn wọn dé, ẹ wá yí Ọlọ́run títí wọn, ẹ yí sólódùmarè, ẹ ẹ̀dẹ̀ lè rí Ifá nínú Ọlọ́run yẹn. Òun ló fà á tí a ṣe wà confused, tá a ṣe ń sọ pé ẹ irọ́ ni wọ́n ń pa, ẹ̀yin gángan lẹ̀ ń parọ́. Àwọn àáfàá mi á tún sọ pé ẹ tó bá ń pe wọ́n á ní pé ẹni tó bá ń pe nǹkan tí Ọlọ́run ò jẹ́ lọ́lọ́run. Ta ni ó ń pe nǹkan tí Ọlọ́run ò jẹ́ lọ́lọ́run? Ẹ̀yin lẹ́ ń pè náà, because ẹ̀yin lẹ́ pè nǹkan tí ẹ mọ̀ ní orúkọ tí àwọn irúnmọlẹ̀ ń pè. Ẹ̀yin yìí lẹ́ ń pè nǹkan tẹ́ ẹ mọ̀. Àwọn tó ní èdè náà sọ ìtàn ara wọn, wọ́n ti sọ̀tàn ara wọn sílẹ̀. Ẹ̀yin lẹ́ mú ìtàn tí ò jọra wọn tẹ́ wá fi ń wé ara wọn. Ẹ̀yin lẹ mú ìtàn Àjọkẹ́mi, Àṣàkẹ́mi, àbọ̀rọ̀ àbòyè ìyá mi fágbà ìbí aládé, ẹ̀ka àbọ̀ Scott Akínyẹ̀sóyè, ẹ̀ka àbọ̀. Ẹ̀yin lẹ mú ìtàn tí ò jọra tẹ́ fi ń wé ara wọn, tẹ́ wá ń sọ pé ìtàn tí ò jọra o, ẹni kankan náà ni. Kò dẹ̀ rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. So tá a bá wá ń sọ̀rọ̀, ẹ ní ẹ wọ́n ń gbógun tẹ̀sìn yín, wọ́n ń gbógun tẹ̀sìn yín, but ẹ̀yin lẹ ń gbógun ti ẹ̀sìn ẹlẹ́sìn, nítorí pé ẹ̀ ń ṣe identity theft. Àwọn irúnmọlẹ̀ ló sọ ìtàn ara wọn, àwọn dẹ̀ ní primary custodian of that language. So ó kò ẹ̀ kàn lè wá sọ pé ẹ àwọn ni Allah náà ni wọ́n ń sọ, ṣùgbọ́n wọn ò sọ̀tún ẹ̀ dáadáa. Nòó, ẹ ṣe sọ pé Zeus ni wọ́n ń sọ, ẹ ṣe sọ pé Brahma ni wọ́n ń sọ. Why tó ṣe wá jẹ́ pé religion yín òun lẹ wá link ìtàn ìbílẹ̀ mọ́, tó dẹ̀ jẹ́ pé ìtàn yín kò bá nǹkan tí àwọn yìí sọ mu? Nínú ìtàn wọn nínú Ifá, wọ́n ti list ẹ̀sìn rádaràda ìyá mi. Nínú ìtàn wọn nínú Ifá, wọ́n ti sọ àwọn òjíṣẹ́ títí wọn bẹ̀. Bí Islam ṣe sọ àwọn òjíṣẹ́ títí wọn, bẹ́ẹ̀ náà ni àwọn orúnmọlẹ̀ náà ti sọ àwọn òjíṣẹ́ títí wọn. So bẹ́ẹ̀ ṣe lè rí àwọn òjíṣẹ́ tí Olódùmarè nínú Islam, bẹ́ẹ̀ náà ni ẹ ṣe lè rí àwọn òjíṣẹ́ Allah nínú ìṣẹ̀ṣe. So kò jọra wọn. Ifá ti ní nǹkan tí ò bá jọra wọn ní ká má máa fi wéra.
So nǹkan tó yìnbọn ń pè ní plagiarism nìyẹn, and plagiarism is identity theft. Identity theft, tó bá lọ nísìnyí, ó lọ síbì kan, you are disguising as somebody, ìwọ dẹ̀ kọ́. Ó wá ń lo ó ń lo identity ẹ nìyẹn. So then, which is pé à ń lo identity Olódùmarè láti fi ṣì àwọn èèyàn lọ́nà nìyẹn. We are using that identity to mislead people. Ẹ ń lo identity yẹn, Olódùmarè, lórí nǹkan tí ò ní kankan ṣe pẹ̀lú Olódùmarè now. Ẹ wá ń lò láti fi ṣì àwọn èèyàn lọ́nà. Ẹ ń lò láti fi ṣì àwọn èèyàn lọ́nà. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé, nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni pé, so tí ẹ bá wá ń lò láti fi ṣì àwọn èèyàn lọ́nà, that mean pé confusion máa ma wà. Ìyẹn ò mean pé bóyá wọ́n ń gbógun ti religion. No, no, no. That is why tí Muslim àti Christian ṣe ń gbógun ti ìṣẹ̀ṣe. Oh my God, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Hello. Ah.
It's downstairs and is here.
Okay. Hello. Ah, ó dà pé mo máa ní láti padà ṣe show yìí ní báyìí. Wọ́n ní àlè wà ń sálẹ̀. So ẹ jẹ́ kí n kàn sáré round up láàrin 2 minutes. So identity theft yìí, so ẹ ní láti wá sọ pé Olódùmarè, so òun ló fa confusion. And as I was saying, wọ́n send the voice àfa kan sí mi. Ó ní pé Ànábì Ibrahim, wípé ó ń ta ère, pé tó bá ti wá ń kiri ère yẹn, á máa sọ pé, "À, bàbá mi, orí ibú lẹgbẹ́ mi lé mi lórí o, orí ibú o, eré ibú, eré ibú yẹ wá gbà lórí mi, ẹ wá gbé eré ibú lórí mi." Ẹ jọ, ṣé Ibrahim sọ èdè wa ni tó fi máa sọ pé wọ́n gbé eré ibú lòun lórí? Báwo ni Arabian man, tó bá jẹ́ pé èdè wa ló sọ, ǹjọ́ yẹ kẹ́ lọ kọ́ èdè ẹ̀? Wọ́n ló sọ pé à, eré ibú lẹgbẹ́ lé mi lórí yìí o, títí tí ó wá lòun ò kiri eré ibú yẹn mọ́. Ṣé ń gbọ́rọ̀ o? Wọ́n ló wá lòun ò ta orí ibú yẹn mọ́, ìyẹn Ibrahim. So ìyẹn Ànábì Ibrahim. Number one, kò possible fún yàn láti máa kiri òrìṣà, because òrìṣà, bọ́n ṣe máa ń ṣe òrìṣà yàtọ̀. Tán bá mọ ère sídìí òrìṣà, ó yàtọ̀ sí pé kán mọ ère artifact. Bàbá ẹ lè máa ta artifact, kó dẹ̀ máa ta títí di sin. Àwọn òyìnbó máa ń ní artifact káàkiri nínú ilé. Láyé àtijọ́ kò sí fọ́tò. Artifact tó ń pè ní ère sí, òun náà fi máa ń identify ara wọn. Yes, it's a scam, ìyá mi. Tó translate Àjọkẹ́ Àṣàkẹ́ sí peace, wọ́n translate ẹ̀ sí Àjọkẹ́ Àṣàkẹ́. So ère tí Ibrahim bá ń kiri ère, tó wó ère bàbá ẹ̀ yẹn, omi ìpò ń kiri òrìṣà. That is not true. Títí di sin, wọ́n sì mọ ère àwọn èèyàn káàkiri náà. Ère Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe bó wà ní Kétu, ó wà ní ibi roundabout Kétu yẹn. Ṣé Kétu ní àbí Ọjọ́ta? Àwọn òyìnbó, tẹ́ bá lọ, ẹ̀rí ère àwọn baba ńlá wọn ní everywhere. So láti wá sọ pé ẹ ó ní eré ibú ní kẹ́ gbà lọ́wọ́ mi o, eré ibú ní kẹ́ gbà lọ́wọ́ mi o, mi ò tẹ́rí ibú ìmọ̀ o, ara àwọn irọ́ tí àwọn àfáà fi ń tanra wọn jẹ nìyẹn. Somebody who never spoke your language, torí wọ́n ti translate ẹ̀sìn wọn sédè yín, ẹ wá ní Ibrahim ẹ ló sọ pé òun ò tẹ̀rí ibú mọ́. Ṣe rí pé a níṣòro tó pọ̀? We have a long way to go, because Ibrahim ò sọ èdè wa. He never spoke our language. Kò dẹ̀ lè sọ pé eré ibú. He can never say that. Eré ibú, kò lè sọ bẹ́ẹ̀ pé nǹkan eré ibú o, nǹkan eré ibú tẹ́ gbélé mi lórí, ẹ wá gbà lórí mi, ẹ wá gborí ibú lórí mi, ẹ wá gborí ibú lórí mi. Kò lè sọ, because kò sọ èdè wa, kò sọ èdè wa. So tẹ́ bá lo common sense pẹ̀lú ẹ̀, yes, loss of identity, ìyá mi, loss of identity, loss of identity. Wọ́n send voice àfáà yẹn sí mi. Ó ní pé ó sọ pé kó wá gbérí ibú lọ́wọ́ òun, eré ibú tẹ́ fún òun o, ẹ wá gbà á, ẹ wá gbérí ibú yín lọ́wọ́ mi o, òun ò tẹ́rí ibú yín mọ́ o, ẹ wá gbérí ibú yẹn lọ́wọ́ òun o, ẹ wá gbérí ibú yẹn lọ́wọ́ òun o, which is not possible. Kò sọ èdè wa, so kò sí nǹkan tó lè mú kó sọ pé kó wá gbérí ibú lọ́wọ́ òun. Èyí lẹ exaggerate ẹ̀, bẹ́ẹ̀ ṣe sọ peace di Àjọkẹ́ àtàṣàkẹ́. So èyí lẹ exaggerate ẹ̀, tẹ́ ń fẹ́ ìtàn yẹn lójú, tẹ́ ń pa irọ́.
Oho, during star Queen Elizabeth star, tẹ bá dé Westminster, ẹ máa rí gbogbo ère àwọn bàbá wọn káàkiri. Even tẹ bá lọ sí ṣọ́ọ̀ṣì àwọn òyìnbó, ère Peter, gbogbo ẹ̀ lẹ máa bá ń bẹ̀, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. So báwo ló ṣe máa sọ pé ẹ gbérí ibú, ẹ wá gbérí ibú kúrò lórí mi o, ẹ wá gbérí ibú kúrò lórí mi? All because we try to exaggerate. Ẹni tí ò sọ èdè yín, ẹni tí ò sọ èdè yín, eré ibú báyìí lédè wa, òun òyìnbó ń pè ní bad luck. Kí ni wọ́n ń pè bad luck lé ní Lárúbáwá? Kódà èdè tí wọ́n sọ ń sìn gan kan náà pèdè Abraham, Aramaic náà ló sọ náà. Aramaic language ló sọ, kò ń ṣe Arab. He spoke Aramaic according to. So kí ni wọ́n ń pè eré ibú lédè Lárúbáwá? Kásì wá lédè Arab ló sọ. Orí ibú ni ẹni tó bá ní bad luck lọ́dọ̀ wa. So come and take this your bad luck from me, which is not possible. Kò lè pọ̀. Tó bá yẹ pé lóòótọ́ ni ìtàn yẹn jẹ́ òótọ́, bọ́n ṣe parọ́ yẹn, bàbá ẹ̀, ẹ̀ka Báíbù o, ṣe mọ̀ pé wọ́n nígbà tó kúrò nílùú ẹ̀, òun àti bàbá ẹ̀ náà jọ kúrò o. Gbà tí bàbá ẹ̀ kú ló wá move lọ Kénáánì. Nǹkan tí Báíbù sọ fún wa nìyẹn o. Bàbá ẹ̀ tán ló wó ère ẹ̀ tán ló ṣe tó sọ pé òun wérí ibú ẹ̀ mọ́, tó wá sá. Bàbá ẹ̀ wọ́n jọ kúrò nílùú wọn ni o, bí Báíbù ṣe sọ history ẹ̀ fún wa o. Gbà tí bàbá ẹ̀ kú ló ẹ̀ṣẹ̀ wá lọ sí Canaan. Ṣe rí bẹ́ẹ̀ yẹn pé kò jọra wọn? So tó wáyé pé lóòótọ́ ló bà gbogbo nǹkan bàbá ẹ̀ jẹ́, tó lóun ò ṣe orí ibú mọ́, ǹjẹ́ bàbá yẹn àti ẹjọ́ máa travel kúrò nílùú wọn? Ìtàn yẹn ò yàtọ̀ sí pé kọ́mọ àti bàbá jọ kúrò nílùú kan lọ settle sílùú mi. Ẹ jọ̀ọ́, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ wò mí. A máa fi ètò yẹn sí òpin.